Wọ́n yẹ kádàrá rẹ̀ wò páyé ní di lọ́nà. Bàbá yẹ̀yẹ́ tó lọ bá wọn, òun díngí tí ń fi rí kádàrá tẹlòmíì, ó yẹ kó fi wo tara rẹ̀ inú ìyá lọ́wọ́ bá. Babaláwo ìyá níjẹ̀ because ó tó kò tí ọ̀pẹ̀lẹ̀ òun ò ní project kan tó wàá ṣe project kan bí kan, mo lẹ́rù kan tí mo fẹ́ lọ gbà lẹ́kọ̀ọ́, mo fẹ́ dé Kánò kábọ̀ sẹ́mi pé business yẹn ọkọ̀ jókòó sójú kan náà, ó jókòó bí àpáta tí èmi ra ẹ máa rí yín bá èpè ní o, á máa rí yín bá ní èpè ní, torí pé ìwọ òjókòó kalẹ̀, ìwọ ń lọ ń bọ̀ ni ọwọ́ á ní báwa bá lọ tá a bá bọ̀ á máa rí yín bá ń lé. Ìyẹn ni pé ẹ̀yin ẹ jókòó ká oṣù tí ó pa yín náà ni ẹ jókòó tì. Àwọn bàbá àmọ́ rí yín báwọn òun ò sí wárísì kìí tiẹ̀ lọ. Wọn á ní kinní kan akẹsẹ̀jáyé ọmọ àwọn fẹ́ wò. Àwọn pé Yorùbá gbogbo wákùwà akẹsẹ̀jáyé rẹ̀ tó lówó ní ọ̀jẹ̀ ní àbí kinní. Wọ́n wá wò wòkúwò tí wọ́n máa wò. Ọmọ wọn wà lọ́lọ́ nǹkan pé kò ní í dáa fún, kódà kó jẹ́ pọ́ tálákà jòkúté ṣọ́ọ̀ṣì lọ, ó dáa fún torí ọmọ mi atẹ́gùn èèlò lọ́sàn fún. Wọn á ní ọ̀dà fọmọ yìí olóríire ọmọ ni o, gbogbo àwọn orogún ìyá rẹ̀ ọ̀ wá máa ṣàṣì kéke ṣe lójú táwọn ẹni ó ti dáa ju àwọn ọmọ àwọn lọ. Torí di eléyìí báyìí, ìpele kẹrin òun náà ni al-khalq. Ọlọ́run ní ma nípa gbogbo nǹkan, ọkọ̀ gbogbo nǹkan, èròǹgbà rẹ̀ ló sì fi kọ́ ọwọ́ àṣẹ̀dá gbogbo nǹkan. Tẹ́mi bá ti mọ̀ pé Ọlọ́run tó dá mi ti tó gbogbo nǹkan, kí wọ́n á ní nǹkan tí mo fẹ́ máa bẹ̀rù fún? Tí mo bá mọ̀ pé Ọlọ́run ọba tó dá mi ó ti kọ àkọọ́lẹ̀ gbogbo nǹkan, kí ló tún ṣẹ́kù ju kí n máa sọ yìí pé Allahumma ij'al kulla qada'in qadaytahu liya khayra, wọ́n Ọlọ́run bá ṣe gbogbo àkọọ́lẹ̀ tó kọ fún mi lóore. Allahumma hassin aqibati fil umuri kulliha wa ajirni min khizyi dunya wa min adhabi al-akhirah waj'al allahumma kulla qada'in qadaytahu liya khayra. Ìwọ Ọlọ́run ọba jẹ́ kí àtúmọ̀tán mi ó máa dá nínú gbogbo nǹkan, àdúrà tó yẹ kó máa ṣe nu, kó o sì wá sọ mi kó o là mí níbi ìtìjú ilé ayé àti ìyà àti alqiyama, kó o wá ṣe gbogbo àkọọ́lẹ̀ tó kọ fún mi ní rere. Báyìí ló yẹ káwa mùsùlùmí ká máa ṣe o. Pé rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa sallallahu wa sallama wa Barak ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ayyakum.
Allahu akbar.